Bàbá wọn ti kówó jẹ, wọn ò lè jẹ president Nàìjíríà yìí mọ́.
Will you keep quiet?
I'm telling you the truth. Yeah. Oh.
Fúnkẹ́! Ṣé Fúnkẹ́ jẹ́ ni? Fúnkẹ́!
Ma.
Ṣé kó máa kà mí lóhùn ni? Ah, bàbá mi gbé báàgì mi wá. Àwọn ṣé ṣé wo bí wọ́n wá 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 Fúnkẹ́ à. Fóònù mi ò sí ń báyìí. Bá mú fóònù mi wá. Ṣé dẹ̀? Fúnkẹ́!
Chai!
Get me some water, please.
Yes,
Be fast. Ṣé díẹ̀? Oh, thank you. Fúnkẹ́! Wá. Ó máa bá mi get recharge card. Then wá lọ sí yàrá mi nísìn. Wá lọ sí abẹ́ pillow mi yẹn. Ó ní envelope kan tí mo fi síbẹ̀. O ò ní ìdá tí mo wá yọ 1,000 nínú owó yẹn. Get me recharge card fast.
Ẹ̀rí network.
You must be very stupid. O mọ nǹkan tí mo máa ń lò ní. Lọ fún mi ní get kan fún mi.
Hey! Ayé mi, tèmi bá mi.
Fúnkẹ́! Wá bí! Kó tó lọ ra káàdì fún mi, bá mi ṣe noodles. Dá mi lóòkè akẹ́bí ń pa mí. Then bí ọkọ mi, ó máa jẹ noodles. Ok. Ẹ̀rọ gbòmí lọ kó bá mi ṣe noodles kíákíá kíákíá jọ. Ṣe kíyà náà. Ó ti wà ó ti sluggish jù. Mo sọ fún ẹ pé mi ò like ọmọ yìí. Fúnkẹ́!
Ma.
Jésù!
Ma.
Ṣáàkà tí mo rán ẹ.
Owó náà ni mo fẹ́ lọ mú wá, mi ò tí mú tán lẹ ní Fúnkẹ́.
O tí mo recharge card wá.
Mi ò tí mú.
Lábẹ́ nǹkan tí mo ti rán ẹ jẹ́.
Owó náà ni mo ń wà.
Don't tell me to take it easy. Take what easy?
Continue.
Ah ah. Lábẹ́ nǹkan tí mo ti rán ẹ jẹ́ tó mọ̀ pé mo ní very important call tí mo fẹ́ pè. Ókè, lọ́wọ́ mo recharge card wá kíákíá. Fúnkẹ́! Wá bí. Drink tí mo ní kó gbé wá dà. Oh my God.
Fúnkẹ́!
Mo máa rán ẹ padà sílùú. Mi ò rò bó lè bá mi ṣiṣẹ́. Fúnkẹ́! Lọ mú Junior fún mi láti school, lọ mú Junior fún mi. Àwọn ọmọ pé. Ah! Ó rí kí ló sọ mọ́ yìí? Ó bí
You don kill am now. Ṣé ìwọ kọ́ ló kọ́?
Ah! Fúnkẹ́! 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 Ó dàbí ìrìn ìjọba. Mi ìrìn ìjọba àwọn fún ọ. Àwọn òde dídé jọ.